Kútere Kútere Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí ẹ bá wo part 2 movie yìí, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop orúkọ favourite actor àti actress ní sí comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ni ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní part 2 àti ìgbà tí ẹ máa retí part 2 sinimá yìí. Kútere jẹ́ sinimá tí ó dùn, bẹ́ẹ̀ náà ni ó sì kọ́ni lẹ́kọ̀ọ́. Bákan náà sì ni wọ́n àgbà ògbà òṣèré kópa nínú sinimá yìí lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ láti rí Dámilọ́lá Òní, Tókẹ́ Jamiu, Pákòfọ̀, Àbẹ̀ní Àgbọ̀n, Sanusi Isaac, Súnà Ọlámilékan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí sọ nípa Kútere. Kútere ní agbára débi pé àti ọba àti ìjòyè àti àwọn aráàlú ni wọ́n ń bẹ̀rù rẹ̀. Wọ́n sì mọ̀ pé bí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Ìdí tí Kútere fi di jìnnìjìnnì sí inú ìlú ni pé ọmọ ọba Adébọ̀wálé ṣekú pa ìyá Kútere tí ń ṣe Níníọlá. Eléyìí ló fà á tí Níníọlá fi wá agbára tí ó sì gba ẹ̀san fún ìyá rẹ̀. Ẹ̀yin tèmi, kí a má sọ̀rọ̀ gùn. Fún ẹ̀yin tí ẹ bá sì wo sinimá yìí, ẹ lọ sí Tókẹ́ Jamiu TV ní orí ìkànnì YouTube yìí ni ẹ sì máa rí wò. Fún ẹ̀yin tí ẹ ń retí apá kejì sinimá yìí, apá kejì sinimá yìí yóò jáde ní February 6, 2026. A ní rí jù báyìí lọ.